Tó wà ní government kó máa sọ, òun nìyá yẹn máa ń sọ ọ̀rọ̀ tó lè instigate ìjà. Irú ọ̀rọ̀ tó sọ ìbáwò ló ṣe máa ní káwọn tó graduate kọ́ lọ máa ta kúlíkúlí? Ṣé Naira Marley tó ń ta kúlíkúlí yẹn, ṣé ó rò pé inú ẹ̀ dùn ni? Ọmọ ọlọ́mọ tó kàwé ẹ̀ẹ́dà làgàtà, ṣé Naira Marley tó ń ta kúlíkúlí yẹn, ṣé inú ẹ̀ ó rò pé inú ẹ̀ dùn?
Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos. And don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos in the comment section. Please.
Tó fowó. Anyway, Lagata.
Ọ̀gá mi.
Wá mi báyìí sórí ìwọ ló dá wàhálà sílẹ̀, máa ṣépè fún ẹ, ó ti yẹ.
Mo ti debunk, mo ti ṣe, mo ti.
Ìyẹn kọ́ mo sọ, ó máa ṣe ṣòfò àmì sórí níjọ́ tó ti send ẹran sí mi, mo fẹ́ se ẹ̀fọ́ mo látàárọ̀, mo ti ń ṣe, mo ti rẹ pọ̀nmọ́, mo ti kó ẹja. Ẹ wo bóyá báwọn Yíbò sọ̀rọ̀ wípé àwọn máa lé gbogbo Yíbò kúrò ní Nàìjíríà. Àwọn ọ̀rọ̀ tí ò yẹ kí ẹni tó wà ní government kó máa sọ, òun nìyá yẹn máa ń sọ ọ̀rọ̀ tó lè instigate ìjà. Irú ọ̀rọ̀ tó sọ ìbáwò ló ṣe máa ní káwọn tó graduate kọ́ lọ máa ta kúlíkúlí? Ṣé Naira Marley tó ń ta kúlíkúlí yẹn, ṣé ó rò pé inú ẹ̀ dùn ni? Ọmọ ọlọ́mọ tó kàwé ẹ̀ẹ́dà làgàtà, ṣé Naira Marley tó ń ta kúlíkúlí yẹn, ṣé inú ẹ̀ ó rò pé inú ẹ̀ dùn ni?
Àbẹ́ẹ̀ ni.
Naira Marley tó kàwé, Naira Marley tó máa ṣe analysis fún ẹ, tó yẹ pé pẹ̀lú education ẹ̀, ó máa ṣe analysis, á break down tó irú ẹ̀ bá ń ṣiṣẹ́ ní AIT, ṣó pọ̀ jù ni? Àbí tó ń ṣiṣẹ́ ní TVC News, ṣó pọ̀ jù? Ẹ wá ní ó wá ń ta kúlíkúlí, ẹ wá tún ní káwọn èèyàn tó wá gba business mọ́ lọ́wọ́, ẹ tún lọ pèrò wípé kí gbogbo Nàìjíríà máa ta kúlíkúlí so that a lè máa jà, a lè máa bára wa jà. Àkàrà mélòó làwọn ń rà? Àkàrà mélòó náà ń rà?
Olórí ẹbí, ẹ káàsán sà.
Ẹ ká sọ Lágàtà o.
Ọ̀gá mi.
Máa fi bíbá ẹ sílẹ̀ sí i, mo fẹ́ lọ ra nǹkan, kó bá mi kó ṣe show fáwọn London gang fún mi náà.
Okay.
Kẹ́ take over.
Okay, sir.
Then Loretta wà ń bí báyìí.
By saying this, such language or ṣe àwọn media rò pé no, ó kàn fi ń pàrọ̀kò pé people can go into business and doesn't have to be pé you have a big money to go into business. So mummy, ẹ bá wa yọ̀nà náà ẹ̀ ká wò ó bóyá èyí tá a máa dì mú nínú gbogbo ẹ̀.
Ẹ ṣe, mo kí gbogbo ilé o.
Yes, ma'am.
Mummy máa sọ gbogbo point wa tán o. Mummy máa sọ gbogbo point wa tán. Mummy.
Ó yá. Àdúrà mi ti gbà.
Okay, àdúrà gbè mí.
Ẹ ká ẹ.
Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn ṣòwò yẹn, ṣé ìyẹn bójú mu? Àwọn táwọn dẹ̀ bí àwọn ọmọ tí wọ́n já, àwọn ọmọ táwọn tọ́, ṣáwọn gbàdúrà pé kí àwọn ọmọ wọn kán lọ tàkàrà, kán lọ ta kúlíkúlí? Tàbá tiẹ̀ sọ pé torí mo rí àwọn kan náà tó ń sọ pé owó àkàrà náà fi raise àwọn, ṣé ní this age and dispensation, ṣé àwọn ọmọ tí wọ́n ṣàkàrà náà tà náà fi raise wọn? Táwọn bá wá ta àkàrà, ṣé wọ́n ní káwọn ọmọ náà tún tàkàrà ni? Ìjọ́ wo la fẹ́ gbọ́n ìyànú? Ìjọ́ wo la fẹ́ build the economy wa padà? Ibi táwọn délé ní ṣàkàrà làwọn tà tán fi dé náà fi jẹ́ first lady. Ṣàkàrà ni bàbá Tinubu tà pẹ̀lú wọn tán fi jẹ́ first lady. Ṣé good omen ní pé ẹ̀ ń jáde, ẹ̀ ń sọ pé tó bá sọ in a different way pé even àwọn tó ń ta àkàrà yẹn, you can encourage them pé ok, àwọn tó jẹ́ pé bóyá nǹkan tó ti ń ṣe nìyẹn, tó dẹ̀ feel pé business yẹn jẹ́ àwọn lọ́wọ́. How much is 50,000? Kí ni 50,000 ká? Tẹ bá máa ra òróró lásán àbí epo, ó níye tó jẹ́ kán tó ra ẹ̀wà, kán tó ra some other thing.
Kán tó ra stove àbí apẹ̀rin àbí gbogbo equipment tó fẹ́ máa fi sè. How much is 50,000 téèyàn máa fi ṣe business now? Ṣé nínú economy, bí economy ṣe rí, kí la ṣe fẹ́ grow economy wa? Ṣé àkàrà àti kúlíkúlí àti àgbàdo la máa fi grow economy Nàìjíríà? And that's why you dey go outside to borrow every now and then. Owó tó dẹ̀ lọ ń yá lọ́wọ́ IMF, lọ́wọ́ World Bank, impact wo ló ní nínú life àwọn common man tó wá jáde tó ń sọ pé káwọn èèyàn máa lọ ta àkàrà? It's uncalled for, honestly. There is no way you want to see it. Economy tó fẹ́ grow, ẹni kan máa lọ ta àkàrà àti mọ́mọ́í, àbí àkàrà àti àgbàdo àti kúlíkúlí. Àwọn ọmọ tó kàwé, àwọn tó jẹ́ pé IT guru wà láàrin àwọn ọmọ yìí. Even now, àárẹ̀ àwọn ọmọ kéékèèké náà tó máa tó nǹkan pọ̀, àwọn ike recycle tó ti lò. Mo rọ́mọ kan jọ́ kan, ó to àwọn ike water bottle kéékèèké, ó fi build car, ó fi ṣe oríṣiríṣi. Lady kan wà lórí TikTok, kò sí nǹkan tí lady yẹn ò lè ṣe. Á improvise, á fi pálí, á fi ṣe aṣọ, á fi oríṣiríṣi. Ẹjọ, ṣé tíṣẹ́ bá wà, ṣé àwọn people yìí máa ṣe nǹkan tó ń ṣe? But àìsíṣẹ́ ó ti jẹ́ kí olúkálùkù gan, our thinking faculty gan, ó ti yàtọ̀. People are retarded because a ní working system tó fẹ́ ràn wá lọ́wọ́. Ṣé àwọn tí wọ́n ibi táwọn ọmọ tí wọ́n wà ọ́, táwọn ọmọ tí wọ́n bá wà nílé, ṣé wọ́n lè sọ pé kán máa lọ ta àkàrà? Èèyàn láti fi iná jó rẹ̀ náà kó tó fi jọ́mọ lọ́mọ. Àkàrà, àgbàdo, tí ọ̀pọ̀lọpọ̀ kàwé tí wọn ò ríṣẹ́ ṣe. Ẹ béèrè, ẹ sọ pé bẹ́ẹ̀ ṣe máa create employment opportunity fáwọn èèyàn. Ẹ mú regulation tó máa easy láti sọ pé àwọn èèyàn tó bá ń wáṣẹ́, á easy fún wọn láti ríṣẹ́. Kí banker máa lọ ta pọ̀nmọ́, ṣòwò tí gbọ́ ni? Even àwọn tó ń ta pọ̀nmọ́, tó ń ta àkàrà, tó ń ṣiṣẹ́ ní either factory àbí ní àwọn private sector or public sector, èló náà ń gbà? Ṣiṣẹ́ tó ń ṣe ṣó tó wọ́n jẹ? Asán bíbá, èló ni cost of living? Iye wo, èló ló cost an household, an average household of four láti fi jẹun per day? Kẹ́ wá multiply by 30 days, kẹ́ wá factor nínú iye salary tó ń gbà per month. Ẹni tó dẹ̀ ń ṣiṣẹ́, tó ń gba owó, kó tó gba owó, wọn á yọ tax kúrò nú ẹ̀. Èyí tó bá kù, òun ni disposable income ẹ̀. Nínú tó bá ti yọ tax yẹn, á yọ owó ilé, á yọ owó, bóyá ó ń ra epo sí mọ́tò ni o, bóyá ó ń lọ wọ mọ́tò ni, á yọ gbogbo ẹ̀ kúrò ńbẹ̀. Tó bá yọ àwọn yẹn, ṣó tiẹ̀ lè rí yọ ni? Téèyàn bá yọ owó ilé lásán, tó yọ owó mọ́tò, èèlò ló kù? Kò kú nǹkan kan fáwọn ẹlòmíì. Gbèsè làwọn ẹlòmíì fi ń gbé. People are living on other people ní Nàìjíríà. Go and check the poverty rate. Kẹ wò ó pé àwọn tó ń ṣiṣẹ́ sáwọn tó ń ṣiṣẹ́, àwọn tó ń ṣiṣẹ́ gan, èèlò ni income wọn? Ẹ wò ó per month, kẹ wò ó per annual income. So báwo ni Nàìjíríà ṣe fẹ́ grow and you have some selected few tówó yìí wà lọ́wọ́ wọn bí omi? Ara wọn kan tó jẹ́ pé owó tó yẹ kó fi ṣe dáadáa sáwọn aráàlú, àwọn nìkan náà kó dání. A ṣáà ń gbọ́ nínú news àwọn tó kó owó ìjọba, tó kó owó aráàlú, tó lọ fi amass wealth sápò ara wọn. Ẹ ṣe sọ fáwọn yẹn pé kán lọ máa ta gúgúrú, kán máa lọ tẹ̀pà, kán máa ta àkàrà. Ẹ wá ní káwọn èèyàn máa lọ ta, àwọn youth, àkàrà. Òkè ẹ ní kán máa lọ ta àkàrà, kán máa ta àgbàdo. Wọn ò nílé lórí, wọn ò níṣẹ́ lọ́wọ́. Ẹ ń kọ́lé, tẹ̀ ń sọ pé ilé olówó pọ́kú tíjọba kọ́. Ọdún mélòó làwọn youth, even àwọn tó ti ń ṣiṣẹ́ for donkey years, wọ́n fẹ́ lọ fi ra ilé, wọ́n fẹ́ fi gba mortgage àwọn ilé tẹ̀ ń kọ́ lásán? Let's look at it from that angle. Àbí ṣóúnjẹ lásán la fẹ́ sọ pé owó yẹn ká tó sọ some other expenses tó lúkálùkù yìí kí o? And you have your own children all over, scattered all over the world.
Àkàrà lẹ fi rán wọn lọ síbi tẹ rán wọn lọ, tẹ wá ní káwọn èèyàn máa lọ tàkàrà kán máa ta. Wọ́n tún ń ṣe example pé ẹ àwọn kan tún sọ pé ẹ̀pà. I mean, it's shameful. Kò sí bá a ṣe fẹ́ sọ, it is totally shameful. And not too long ago, nígbà tá à ń sọ pé à ń wá àwọn ọmọ tó sọnù, ẹ̀ ń pín on national media láti ń gbọ́ the news media, ẹ̀ ń sọ pé Abia governor ayẹ Abia, àwọn campaign women leader, ẹ̀ ń pín mọ́tò fún wọn. Just look at the ratio. Mọ́tò wo ló kéré jù téèyàn lè rà lénìí?
Mommy, mommy.
Ẹ sọ cost ẹ̀. Mọ́tò tó kéré jù pé èèyàn fẹ́ lọ ra mọ́tò lénìí, ẹ sọ iye tí mọ́tò pé ordinary ọ̀kadà lásán, ọ̀kadà ti wọ, buy motorcycle, ó ti wọ over 1 million. Ọ̀kadà nìyẹn.
Bàbá òjò sí láyé yìí.
Ká tó wá sọ pé ẹ kí náà ti ń porúkọ ẹ̀, mọ́tò tó lẹ́sẹ̀ mẹ́rin, ẹ wá wo iye tí mọ́tò cost, kẹ wá wò ó sí pé ẹni tẹ ní kó máa lọ ta àkàrà, kó máa ta mọ́mọ́. Àwọn women leader tó pín mọ́tò fún yẹn jọ, kí ni contribution wọn? Àwọn tí wọ́n ń pín mọ́tò fún all over the country because of their party, what is their contribution to the economy? Mọ́tò tó dẹ̀ ń pín fún wọn yẹn, kí ni contribution? What is the impact of that vehicle wọ́n fẹ́ gbé fún wọn? And àwọn tó fẹ́ gbé mọ́tò fún yìí, kí náà fi yàtọ̀ sí èmi àti yín, sí common man? And that is why you see a lot of people rushing into politics. Ẹlòmíì ò mọ nǹkan tó ń ṣe ń bẹ̀, á kàn gbé báàgì níwájú lọ jókòó, kọ́kàn fi wọ́n kérò ni. Then báwo ni ìlú wa ṣe fẹ́ lọ síwájú tẹ́ ń sọ pé ẹ̀ pín mọ́tò fún àwọn èèyàn just because they belong to a political party? Is that not corruption? Báwo lẹ ṣe máa há, ẹ máa há envelope, ẹ máa há ike derica rice ẹyọ kan fáwọn èèyàn, ẹ máa fáwọn èèyàn ní 5,000 during election period? So irú election yẹn, is it going to be free and fair? Are we going to elect the right candidate into office pẹ̀lú gbogbo ìwà àrékèrèkè yìí? Owó tó yẹ ká fi tún ìlú ṣe, tó yẹ kó wà accessible sí gbogbo everybody, àwọn tẹ́ gbé mọ́tò fún, lẹ́yìn tẹ́ bá gbé mọ́tò fún wọn, ṣẹ́yìn lẹ fẹ́ máa repo sí mọ́tò yẹn throughout their entire life tó máa fi lo mọ́tò yẹn? Iṣẹ́ kí lẹlòmíì ṣe tó fẹ́ fi maintain mọ́tò tẹ́ gbé fún wọn? Now ẹ wá gbé mọ́tò fún wọn, count those people tẹ́ gbé mọ́tò fún àtàwọn tí wọn ò ríṣẹ́, tẹ́bi ń pa, tí ìdí ẹ̀ ṣe pé bóyá pé wọn ò fẹ́ ṣiṣẹ́. What ratio is that sí 50,000 tẹ́ni kọ́ máa lọ fi ṣe business àkàrà? Tẹ́ bá convert owó yìí, bó jẹ́ factory lẹ fẹ́ fi ṣe, bó jẹ́ nǹkan kan lẹ fẹ́ fi produce, táwọn èèyàn bá tó bá ní access sí, tó ní gainful employment, tó bá lọ, number one, tí nǹkan kan ò lè ṣe factory yẹn, àwọn èèyàn á máa lọ ṣiṣẹ́, wọ́n á máa lọ, wọ́n á máa bọ̀, wọ́n á máa earn a daily income wọn from it. Factory yẹn gan náà á máa multiply because the more they are producing, they are tó create employment opportunity, tó dẹ̀ ń ta tó whatever they are producing, factory yẹn náà á máa grow, wọ́n á tún lè fi multiply. But what did we see? Ẹ̀ ń gbé mọ́tò fún àwọn èèyàn, ẹ̀ ń fún wọn lówó. Ìjọ òun la fẹ́ bọ́kọ̀ àwọn ìlú tá a wà yìí ṣe báwa náà participate nínú election? Ó di ijọ́ mélòó tẹ rí àwọn tí wọ́n ń bíbà tó sọ pé wọ́n ń pín owó sínú envelope, àbí wọ́n pín souvenir tó bá ti di election time, àbí wọ́n sọ pé wọ́n fún àwọn women leader wọn ní mọ́tò? Where is that done? Even àwọn tó ń serve. It is only in our country that we see all these things, and it is shameful. Báwo la ṣe fẹ́ ní ìjọba tó fẹ́ ṣiṣẹ́ sin àwọn aráàlú? Báwo la fẹ́ ṣe fẹ́ ní true democracy in this type of system tó jẹ́ pé nǹkan tó lúkálùkù máa jẹ, corruption is the order of the day?
Ẹni káwọn èèyàn máa lọ kọ́, máa lọ ta àkàrà. Àwọn àgbẹ̀ gan tó jẹ́ pé iṣẹ́ ta mọ̀ wọ́n fún nìyẹn, how many of them wọn náà ní orí ọ̀fẹ́ again láti máa lọ farm nígbà tó ń gbé wọn pa? How many? Báwo la ṣe fẹ́ help àwọn people yìí níbi tí ayé ti lajú dé? How many of our farmers ló ń practice mechanized farming tó jẹ́ pé wọ́n ní tractor, wọ́n ní that equipment to farm? How many? Ṣe bí gbogbo wọn la rí tán ti gbé yìí, táwọn bandits ń gbé yìí, tó ń terrorize káàkiri? Àwọn tó ń lọ gbé ní Oríire Local Government ní Ògbómọ̀ṣọ́, àwọn teacher, àwọn ọmọ àti teacher. The rest of them, they are farmers and yet they are contented. Tó o bá gbé àwọn people yìí, ta ló mọ̀ pé irú ibẹ̀ yẹn tiẹ̀ exist in the first place? Look at the way of life tán tán níbi tí technology ti dé. Wọn ò rí kíní mast, wọn kò débẹ̀ yẹn, wọn ò ní coverage. So what are we talking about? Ẹ wá ní káwọn ọmọ youth tó jẹ́ pé tẹ́mọ̀ mi bá délùú òyìnbó, ọba ni, pẹ̀lú wealth of knowledge tó carry, tó ń gbé bọ̀ láti Nàìjíríà. Ẹ wá rí nǹkan míì sọ, ẹni kan máa la dín àkàrà, tí accountant wà nù wọn, tí doctor, medical doctor wà nù wọn, tí IT specialist wà nù wọn, kọ́ máa lọ dín àkàrà. It's totally shameful. And you can see that this our government, I don't know what plan they have for us. Kò sí iná, kò sí good health care, àmójútó gbogbo yẹn. Ṣé tí iná bá wà 24 power, 24/7, tó bá wà, kò sí sector tí ò ní wà affected tá a bá níná tó stable, because kò sí nǹkan tí náà so mọ́. Àwọn tó fẹ́ ṣe business gan, tó jẹ́ pé business wọn ó jẹ mọ́ná, wọ́n á rí fi ṣe. Ẹni tí ò ṣe business tó jẹ mọ́ná gan nínú ilé èèyàn, àwọn ẹlòmíì gan pẹ̀lú iye tán ní, wọ́n á ní ìjọ táwọn Ọlọ́run bá kí àwọn táwọn rí owó táwọn tùjọ, àwọn á lọ fi oúnjẹ sílé. Báwo la ṣe ń preserve oúnjẹ? Ṣé nínú kò síná táwọn èèyàn máa tún pebi mọ́nú? Iye ìwọ̀nba tó bá wà, wọ́n á tún lọ rà á. Àwọn tó lówó gan tó ń sọ pé àwọn lọ store oúnjẹ sínú freezer, ṣán ní owó láti fi power ẹ̀? Where is the light? And we make everything so difficult fáwọn aráàlú. Àwa dẹ̀ ń wallow nínú wealth. So how do we balance the two? Ẹ sọ pé ok, àwọn tó fẹ́ ṣe small scale industry, tó fẹ́ ṣe small scale business, medium scale, large scale, opportunity category by category ni o. Nǹkan báyìí la máa ṣe. Ṣebí à ń rí tó máa sọ pé wọ́n donate, kí náà ti ń porúkọ ẹ̀, oríṣiríṣi àwọn tó kọ́ ṣe owó vocational training. Àwọn mélòó gan ló wà affected? A kàn máa rí pé wọ́n tẹ́ ìgbà míì, wọ́n kíní dryer la máa rí, ìgbà míì a máa rí kíní tó fi ránṣọ. But if you ask them how many truly ní kíní ló tó lọ́wọ́, how many ló jẹ́ àǹfààní ẹ̀, ẹ̀ tí ì ṣe yẹn tán, ẹni káwọn èèyàn máa lọ tàkàrà, kọ́ máa tàgbàdo. So kí wọ́n ní essence pé à ń promote education? What is the essence of our educational system? That means you don't want people to go to school, because education is power. Táwọn èèyàn bá kàwé, báwo ló ṣe fẹ́ mọ right wọn? Ẹni tó kàwé àti ẹni tí ò kàwé, kò sọ́gbọ́n ìyàtọ̀ máa wà ń bẹ̀. Àdẹ̀ tí sí nínú ìlú tó jẹ́ pé àwọn míì tó jẹ́ pé kì í ṣe pé bí a kò sórí ọ̀fẹ́ láti kà, they just don't choose pé ok, ibi tí mo kà á dé, I don't want to further. Àwọn ìlú tá a wà, gbogbo nǹkan lè tó wà fún ẹni tí ò kàwé lẹ́ni tó bá di lọ́la, ó lè change mind ẹ̀ pé òun fẹ́ kàwé, tí ò dẹ̀ sí age limit. Ibi tó bá lè kàwé dé ni. But lọ́dọ̀ tiwa, sórí bẹ́ẹ̀, tó o bá mọ̀yàn, ò lè lọ school. Ordinary primary school o tó o bá mọ̀yàn, ò lè wọ school, ká tó sọ secondary, ká tó sọ college or university, ká tó sọ ṣẹ́. So báwo la ṣe fẹ́ tún Nàìjíríà ṣe with pé à ń tàkàrà, à ń ta mọ́ínmọ́ín, à ń ta? Báwo la ṣe fẹ́ compete in the international world if you are saying people should go and start àkàrà business with 50,000? How much is 50,000? Iye tẹ́lẹ̀ mi fi ń ra epo sínú mọ́tò ní lọ́sẹ̀ is more than 50,000.
So báwo ni crime ò ṣe ní wà? Ẹni tí ò bá róúnjẹ jẹ, báwo ni ò ṣe ní lọ wo ojú olójú, kò sì ṣe ní lọ gbé nǹkan ní nǹkan? Bọ̀bọ́ kan mo rí lórí TikTok ni, ó ní òun ní chemist, òun ṣe pharmacist ni. Bọ̀bọ́ yẹn wá pàdé ẹ̀ orí ọ̀kadà, ìbóyá ọ̀kadà yẹn ò function. Ó lọ́mọ mélòó ló ní? Ó lóun ní nine children, bíi àwọn instant kìíní yẹn ni. Oníṣẹ́ pé òun ní chemist or pharmacy lòun ṣe tẹ́lẹ̀. Onígbà tí kò lọ déédéé lòun fi dẹni tó ń wa ọ̀kadà. This guy, ó dẹ̀ gbé lọ, wọ́n dẹ̀ lọ ra ní ọ̀kadà fún. Ó dà pé àṣà káìyàn ọ̀ṣọ́ ni. Ó dẹ̀ lọ ra ọ̀kadà fún. Ká tó wá sọ wípé ṣé ẹni tí ó ti ní ṣọ́ọ̀bù tó ti ń ta nǹkan ṣe bí circumstances ló fà á tó fi ń ṣe irú iṣẹ́ tó ń ṣe? Ẹ wo adúrú ọmọ tó ní. Ká tiẹ̀ yọ pé ẹni tó ní ọmọ rẹ pé aláwọn tí wọn ò bí púpọ̀. How do you expect people to survive? À ń tàkàrà, téèyàn bá ń tàkàrà, èèlò ló fẹ́ máa ta in a day tó fẹ́ fi survive? Á sanwó ilé, á sanwó omi, àní ṣàárẹ̀. Tí nǹkan bá ṣe, á fẹ́ lọ sí hospital. Oúnjẹ lásán, iṣẹ́ tó ń ṣe ṣó tó wọ́n jẹun ni? Ẹ wá ní kó máa lọ tàkàrà. Èmi ò mọ àwọn tó ń gbà wọ́n nímọ̀ràn, and sometimes I think they have to censor what they are going to say before they come out and say it. A sọ pé because àwọn kan náà ń ṣe business yìí, sure, but àwọn tó ń ṣe business, à ń ta mọ́mọ́, à ń ta àkàrà, à ń ta àgbàdo yìí, ṣé truly nǹkan tó wù wọ́n lọ́kàn láti ṣe nìyẹn? Ṣé circumstances kan ló lead wọn to do it? Tó bá tiẹ̀ fẹ́ ṣe pé òkè ẹ̀yin tó jẹ́ pé nǹkan tẹ́ feel tẹ́ yàn láàyò nìyẹn o, báwo la ṣe lè refine ẹ̀ fún yín? Ṣe báwọn factory náà ń ṣe gbogbo àwọn oúnjẹ tó ń kó sínú agolo, tó ń ṣe lóríṣiríṣi, tó ń produce on a large scale? Tẹ́ bá sọ yẹn pé okay, we want to do this thing, ẹ̀yin tẹ́ mọ̀ ṣe, we want to build a factory for you, it's a total different ball game. Kẹ́ máa ní ẹ 50,000 ẹ, wọ́n lè fi start àkàrà. Ṣíṣẹ́ tó rọrùn ní àkàrà epo gbóná. How much is 50,000? And when you see people's reaction, I don't blame them. A lot of people, orí olórí, ẹsẹ̀ lẹ́sẹ̀, even àwọn tó ń ṣiṣẹ́ náà fi ń survive. And most of you tẹ́ wà in power, tẹ́ ń lead wa yìí, did you wish that n tẹ́ ń sọ yìí, ṣe wish ẹ̀ fáwọn family yín? Ṣe lè advice àwọn ọmọ tẹ́yìn bí pé kọ́ máa lọ tàkàrà, kọ́ máa lọ tàgbàdo, kọ́ máa ta kúlíkúlí? Let's be realistic with ourselves. Wọ́n ní káyọ̀ fi iná jó rẹ̀ kó tó fi jọ́mọ ọlọ́mọ. Níbo nìyẹn fẹ́ gbé wa dé? And ẹ dẹ̀ ní àwọn, a ní àwọn economists tó jẹ́ pé wọ́n lè dissect economy Nàìjíríà fún wa. Even àwọn ọmọ tó ń lọ school, wọ́n lè mú advice wá, wọ́n lè mú nǹkan tó lè impact ìlú yẹn. Lọ́ṣà gbà wọ́n láàyè. Àfàwà àfàwà, wọ́n kàn ń replace ara wọn ni, wọ́n ń recycle ara wọn into power. Tó bá rí ojú tuntun tó fẹ́ come in, wọ́n máa sideline yẹn ni. So báwo ni Nàìjíríà ṣe fẹ́ prosper in this situation? Àwọn tó wà ní house, tó wà ní kíní, ẹ lọ́wọ́ iye salary tó ń gba, iye tó ń fún wọn every month. Ṣákàrà làwọn yẹn de náà tà débẹ̀? Ṣé àgbàdo náà yan débẹ̀? Ṣé àláwọn tó kàwé jù wọn lọ, àláwọn tó ní intelligent?